Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀gágun Badamasi Ibrahim Babangida, ó mà ti pariwo síta pé ẹ jọ̀ọ́, ẹ yéé bà mí lórúkọ jẹ́, mi ì mọ nǹkan kan nípa ẹ̀sùn tí ẹ fi ń kàn mí o, lórí bí ìròyìn ṣe ń lọ káàkiri wípé ọkùnrin náà sọ wípé káwọn ológun kan gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìnira ibi àti ọ̀wọ́ngógó tó gba gbogbo Nàìjíríà. Kì í ṣe ìròyìn mọ́ pé láti ìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gba ìjọba Nàìjíríà, lẹ́kù ò ti ké bí eku, tẹ́yẹ ò ké bí ẹyẹ, tómi èèyàn fọhùn bí ọmọ èèyàn mọ́. Ṣùgbọ́n tó jẹ́ pé lójijì ni wọ́n ní Ọ̀gágun Ibrahim Babangida kéde lórí ẹ̀rọ ayélujára X tó ń jẹ́ Twitter tẹ́lẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí pé ìjọba ológun ó dáa ju ìjọba alágbádá lọ, àti wípé lásìkò tí àwọn ń ṣe ìjọba ológun, Nàìjíríà ò burú báyìí rí, tó sì ní àsìkò tó káwọn ológun kan wá gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nígbà tí ìròyìn ti ń jà rìnrìn tí ìbẹ̀rùbojo sì gba Nàìjíríà pé bí irú Babangida tó tún jẹ́ ọ̀gá àti aṣíwájú fáwọn ológun lórílẹ̀‐èdè bá fi sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀, a jẹ́ pé ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí ń lọ lábẹ́lẹ̀ láti gba ìjọba lọ́wọ́ Tinubu ni. Ṣùgbọ́n tí Babangida mà ti fèsì síta pé wọ́n parọ́ mọ́ òun ni. Nínú àtẹ̀jáde tó fi síta fún àwọn oníròyìn ní ìlú Minna tó ń gbé ní ìpínlẹ̀ Niger nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Mahmood Abdullahi, Babangida jẹ́ kó dìímọ̀ pé òun kò sí lórí ẹ̀rọ ayélujára débi pé òun yóò fi ọ̀rọ̀ síta pé káwọn ológun gbàjọba lọ́wọ́ Tinubu. Ó ní ẹnìkan ló ń lo àwòrán Babangida láti fi parọ́ mọ́ ipò ló fi àtẹ̀jáde náà síta, tó sì ní gbẹngbẹ́ng ní Babangida wà lẹ́yìn democracy àti pé òun gan kò fẹ́ kí ológun gbàjọba mọ́ láíláí. Ó ní èrò Babangida ni pé àsìkò àwọn ológun ti kọjá, àsìkò àgbàlagbàdà la wà báyìí, ológun ò sì gbọdọ̀ gbàjọba mọ́ Nàìjíríà. Ó ní fún ìdí èyí, kẹ́nikẹ́ni kó má gba ọ̀rọ̀ náà gbọ́ o, nítorí pé a fi ń parọ́ mọ́ òun, fẹ́ẹ́ fi ba òun ní orúkọ jẹ́ ni.